Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, àwa ni, ẹ̀yin ni, gbogbo wa náà kúkú ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣayére, ká ṣayére kó dára. Ẹni ayé kàn kó ṣayére. Báwọn bàbá wa ṣe máa ń kọrin láì ìgbà yẹn, wọ́n ní ẹ ṣayére kó dára, ẹ ṣayére kó dára o, ẹni ayé kan kó ṣayére. Àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé wa, àtàgbàlagbà wa, ẹ jẹ́ ká ṣayére. Ẹ jẹ́ ká ní ọkàn pé rere ni wọ́n máa ṣe, wọn ò ní ṣèkà. Gẹ́gẹ́ bí bàbá wa Ṣọ̀ún Ògúnlọlá ṣe kọrin náà, ó ní rere ni màá wá ṣe, mi ò ní ṣèkà. Ó ní tí oore bá dibi, ó ní ìpàdé di ọ̀run. Ẹ bá rántí fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, bàbá wa Sunday Igboho, àwọn ni Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ lónìí, nítorí pé wọ́n dìde fún ìjàngbara, fún ìgbanisílẹ̀ lọ́wọ́ oko ẹrú. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò ṣòótọ́ pẹ̀lú bàbá wa Sunday Igboho, ọmọdé ò ṣòótọ́ pẹ̀lú wọn o. Àwọn bàbá wa kan náà wà tọ́jọ́ ń rìn tí ò ṣòótọ́ pẹ̀lú bàbá wa Sunday Igboho, nítorí tí ò sì náà sọ fún wọn, bọ́rọ̀ ṣe rí kọ́nà ṣe ń sọ fún wọn, bó ṣe gbà kọ́nà ṣe ń sọ fún wọn, bó ṣe rìn kọ́nà ṣe sọ fún wọn. Wọ́n ṣe báyìí pẹ̀lú wọn, nítorí pé nílé ayé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ ohun tá a máa jẹ ní òjá gbọ́n. Ògúnlọlá o, àwòyanu ni mo like ẹ jàre, uncle mi. Strengthening your brethren. I love that. You must have watched that film, because if you don't watch it, you won't know. Ó ní ìyàwó mo ní o, àwòyanu ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òṣòtọ́ pẹ̀lú arákùnrin. Òótọ́ kan, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún. Ìgbà míì wà tó yẹ pé for one reason or the other, maybe you don't have the right information, you act in one way. But later on, when you find out about that right information, you're supposed to change your attitude and start changing things and start acting the right way. But unfortunately, tí àwa Yorùbá ò rí bẹ́ẹ̀. Gbogbo ariwo tẹ́ pa, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà tẹ́ pa. Ṣé wàá sọ̀rọ̀ ayín di a ó mìíràn ìjọba ni àbí báwo lẹ ṣiṣẹ́?
Ó jẹ́pọ̀ ó gbórí ilẹ̀, ó jata, ó gbórí ilẹ̀, ó ṣèbàjẹ́.
Àṣẹ dọ́wọ́
Àṣẹjọwọ́ ilẹ̀ tó máa mú
àmúni apani.
Gbàgbé wípé iṣẹ́ ọjọ́ kan bọ̀ tíyàwó lọ ta, tíyàwó sebẹ̀ tí kò ní fọ́kọ jẹ, ṣì ní ó máa dùn bí wọ́n bá délé wọ́n kílé.
Yóò ṣẹ̀tẹ̀ tí ò ní í jẹ́ ń bẹ̀. Sì ní ó máa dùn wá. Lóní ó ní bí
Gbogbo àwọn tó ń da Sunday Igboho, bí wọ́n bá dọ́nà kan béèrè ọ̀nà òdì kéré o, ẹlẹ́mọ̀ṣọ́ òdà láìra àtọ̀run dọ́run àtọ̀run dọ́run gbogbo ọ̀dàlẹ̀.
tí wọ́n bá dọ́nà kó béèrè wo. Ọ̀la láríra àtọ̀run dọ́run. Mọ́mí wa, ẹ̀ ń sọ ẹ̀ ń fi style sọ age yín fún mi nìyẹn o.
I will turn 52.
I know, I can tell easily. Because àwọn tó wà ní prime age wọ́n gbà yẹn ló wo àwọn tó wà ní that kind of age bracket. Àwọn ló ní time láti wo àwọn fíìmù yẹn gbà yẹn.
Bẹ́ẹ̀ni,
Àwọn tó dàgbà gbà yẹn, wọ́n ti lọ boarding school, wọ́n rí wò.
bẹ́ẹ̀ni,
Àwọn tó ti dàgbà jù, wọ́n rí wò. Tó yé yín?
bẹ́ẹ̀ni.
So ẹ ṣé gan ni, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o.
Thank you.
Ẹ ṣé mà, God bless you ma. Thank you ma. Nǹkan tí máa ń sọ fún ẹ̀yin èèyàn mi nìyẹn. Kì í ṣe pé torí pé mo wà lórí ètò kẹ́yìn èèyàn mi wá pè mí kí wọ́n á má gbé. Because mi mọ nǹkan tẹ́ fẹ́ sọ, bóyá ẹ fẹ́ bá mi gbẹ́rù mi lórí ni. Kí ni mo wà lórí ètò jọ mi lè gbé fóònù àti iṣẹ́ ọkàn ọmọ pé mo wà lórí ètò ni. Baba is getting through it, and he will get through it, and he will learn a lot of lesson as well. He's going to learn a lot of lesson, a very good lesson, hard lesson and soft lesson. Mo gbọ́ kíní kan lé ní pé èèyàn kan gbẹ́bọ nílé bàbá. Mo ń try láti find out ẹni tó gbẹ́bọ nílé wọn nígbà tí wọ́n sì ń lé mi tí mẹ́ni náà. Ṣùgbọ́n Ọlọ́run rí gbogbo wa, àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àti àgbàlagbà. So many people are asking me today, we've registered with the United Nations. Why should Nigerian police arrest Chief Sunday Igboho? And I said to them, we have not registered with any fucking United Nation. I'm sorry for using that language. We haven't registered with any United Nation. We registered with UNPO. UNPO, guys, don't mix it up. There's a big difference between UNPO and United Nations. UNPO is not United Nations. UNPO will help you package your things. We advise you on how to get your independence. That is what they are for. They're not, don't mix it up, oh. Because somebody was telling me a flag was registered with United Nations. Which flag was registered with United Nations? Are you a nation yet? There are some country. There are some country that has not been accepted as part of United Nations. So they're not recognized. So how can they recognize a nation that's not even been formed yet? But we don't care. We don't do what? We don't care. If you have pen and paper, take it tonight and put some few things down. Or if you have a good memory, tẹ́ bá ti lògùn sọ ìdáadáa rí. Ẹ lè má mú pen and paper because you will try and remember. You might try and remember so many things I'm saying to you today. But you need to remember it because it will be very, very useful for us later on. I've seen so many articles being written by so many people. And one of my brothers sent one to me, and I have to call him and say, hey, what are you sending this for? And my brother is actually watching. That's why I remember to mention this. Are you the one that wrote this one? And I saw forward there, and I said, okay, if you're the one that forwarded, if you're just forwarding it, it's not a problem. They said, I will always make so many mistakes.
Guys, don't get it wrong. Don't get it twisted. Don't get it wrong. Don't get it twisted. Awolowo make mistake because of the information that are available to him at that time. That's not a mistake. That's the kind of judgment you have to make. And with the kind of people that surround us these days, if we look back at that time and use the same, we were not there that time. But if we use today's scenario as an example of what happened then, you will know that Awolowo must have a lot of problems convincing people, taking people along, and people are... I had a story as well that Baba was being called a Budola. That's what is written on his letterhead. That was a story I had. I wasn't there. But the problem is, there are so many people today that are quick to judge people, that are quick to point accusing fingers, that are quick to say, open their big mouth to say something without looking at the whole situation. They might look at one situation or another situation, another situation, another situation. But I keep saying one thing. I happen by chance to have at least certain extent of bird view eyes of what is going on. And that gives me the chance to be well informed about what is going on. There are so many things I know that I'm not allowed. It's not a good thing for the agitation to diverge for you guys. There's so many things I know, and I'm not prepared to say them. Because as long as it's not going to improve our cause, it's not going to forward our cause, it's not going to take us forward, what's the point in bringing it out? Let it stay in the bin. They're not relevant to progress our cause. So what's the big deal about them? The most important thing, guys, is for me and you to take a very good stand as from today on how we need to take this one forward. How we need to take this forward. How we need to take this one forward. This is the point I wanted to give you. I.e., when you are watching my program or any other program, if I keep deceiving you with my title of the program, please walk away from me. Don't come back to my channels again. If I keep deceiving you with the title, I put a spice up, a sex up title so that you can come and watch it. And you're watching it, and I'm not saying what my title is all about, or the program, my title is not improving our cause, or the title is not what I'm talking about. The title is just there so that I can lure you in to come and watch my program. Please run away from me. I'm going to drive you to hell. And not only me, every one of us. Because enough damage has been done by us, me and my colleagues, making noise on the internet. There are some noise that are good, but there are so many noise that are stupid noise, crazy noise, noise that are not furthering our agitation. It's actually regressing our agitation. So what's the point? Where's our Omoluabi? I'm not saying you shouldn't curse anybody that's wrong. If you like, curse them. That is the way you were brought up. Even if my Baba is wrong, I won't curse him. So why should I curse another person Baba? Let's start using a lot of common sense. We're being aggressive now. We talk shit. Sorry. Yes. Sorry. We talk shit. Sorry. We talk shit. And I hold nobody any apology for saying that. Tọmọ ìyá méjì bá wọnú yàrá, tó bá parọ́ fúnra wọn, máa rẹ́rìn. The same thing happens there. When we are not being truthful to ourselves. This is not a game. This agitation is not a game, neither is it a comedy. It's a matter of life and death for some people. Hold on 1 minute, guys. I'm just going to stop that phone from crying.
Sorry, guys. So, guys, I don't owe anybody apology for speaking the truth. I don't owe anybody. I don't even owe myself an apology for speaking the truth. Because at the end of the day, I'm accountable to God that any information I pass out must be verified, accurate, and correct. If it's not correct, the Bible said I should keep my mouth shut forever and ever, lest I use my mouth to become a snake or double-sided arrow or sword. Ẹnu ẹlòmíì nínú wa tá à ń sọ̀rọ̀, ejò lẹ́nu ẹ̀. Àtọkùnrin àtobìnrin àti àwọn ẹ̀gbọ́n mi, sister mi àtàwọn brothers mi. Even èmi gan pàápàá ń gbà mí. Ejò lẹ́nu wa. We need to start moving away from that nonsense behavior and start doing things in a civilized way. The people we want to deal with are civilized in the Western world. I'm not talking about the Fulani or the killers, herdsmen. I'm not talking about them. There's always a procedure to life. If you want a baby, you have to be pregnant for 9 months. And before you get pregnant, you must have to have an intercourse. That's a procedure. You have to, as a man, you want to impregnate somebody. First of all, you have to find somebody to impregnate. And in most cases, somebody willing. Somebody that you agree together. I know some crazy people go and impregnate somebody that doesn't want to be impregnated. But the first thing you do is to find a woman that's going to have a baby for you. Have a relationship or surrogate mother. Then you have to have intercourse. Then the condition must be right. Have the intercourse at the right time. You know what I mean by the right time. I don't need to say it loud. Then after that time, you are counting days. Probably it's going to happen. Probably it's not going to happen. Then if it happens, you have to wait 9 months. It's these days that some people said, I don't want to go through the pain of childbirth. I want a cesarean operation straight away. I've seen a woman that said, I don't want my breast to go down, so I want cesarean operation. Yes, it happens. But there's procedures to everything in life. If you go and jump a procedure, then it can come to problem. Even IVF is a procedure. And because it's not a natural procedure, that is why it goes wrong sometimes. Not every time, but many times it goes wrong. So this agitation, there must be procedures. Without procedures, you're wasting your time. I'm wasting your time. I am wasting your time. Without procedures. Without being truthful, one of the procedures is being truthful, is truthfulness. Let's speak the truth. Thank you very much, Olajire. This is not a game. It's not a comedy. So we don't have to come here and say things just to spice off people. This is what people want to hear. That is what I'm going to say. No, sir. No, ma. From all my brothers and sisters, we need to change our tactics. We need to change our procedures. We're carrying on with one procedure, it's not working properly for us. There's a flaw in that procedure. You will evaluate that procedure and change it if there's need to. This has moved away from entertainment. This is education. So I don't expect any of the channels you're watching things from to be thinking it's entertainment. It's not entertainment, for God's sake. It's life and death issue. So I don't know why we're doing this to ourselves. We need to change so many things. From the way we reason, The way we reason. From the note we take, there's some program they bring to me and I said, no, I'm not touching it. Why? Because there's no point in touching that. The Oshogbo case of the mosque and the masquerade came to me. And when I evaluate it, I found out, no, I'm not going to do that. We want unity between these two people. I spoke to two parties. I said, both of you are guilty. You ask them to open the mask of the masquerade. You're guilty. The masquerade is guilty for going to bring his people to come and fight back. That's not what we want. We don't want to fight our community. We want to fight the enemies. Yes, that kind of program will bring crowd. I don't want that nonsense crowd. You think that's the kind of crowd I want? Something that will not further our cause? And people are dying on a daily basis? I don't want that. I won't do that. Especially when both of them are my brothers. There's so many things we need to understand. And until we understand that kind of thing, we're in trouble in Yoruba Nation. We are in serious trouble. And everybody needs to know that they need to speak the truth and nothing but the truth. Because the truth will prevail. We get it wrong along the way. But that is not what we're looking for. We're looking for how do we proceed from here and get there where we want to go to. That is the most important thing. Getting there to where we want to go to is the most important thing. Wọ́n ní tọ́mọdé bá ṣubú á wo wájú, tágbà bá ṣubú á wẹ̀yìn. So we've looked at the back. Here, where are we wrong? What have we done wrong? How do we correct it? How do we move forward? How do we make sure we keep doing what we want to do and get to our promised land without looking right and left? No distraction. We have to be blunt with ourselves and make sure whatever we say is absolute truth and nothing but the truth. No hearsay, no probably, no assumption. Because every assumption means you are making a ass of yourself and your audience. How will you feel if I'm making a ass of you? Will it be a nice thing for me to do that to you? No, it shouldn't be. We need to go and sleep, rethink, and come back and do it the right way. The rallies that's been going on in London every day now, I don't know whether they're going to have it tomorrow. There's rally in London every day so that we become serious. I told you some times ago, I'm a strategist. I look at the strategy of achieving the purpose. And one of the strategies is that so many people in London are not into this agitation yet. So many people in London, they're not into this agitation yet. If not, Trafalgar Square is supposed to be full today. This is why I said we should start from Peckham the other day on June 12th. Bring more people into the agitation. So if that one doesn't have the time, that one will have the time. Some people cannot have the time. All of us cannot have the time every time. It's not possible. It's not possible. But if we have enough people, we can always have shift. We can start having shift. Sometimes this set of people will come out. Another time that set of people will come out. Then it will be continuous. There's nothing saying we want 500 people 8 hours a day come out. Then another set of 500 people will come out after that. Another set of 500 people will come out after that time. Don't do 5 days. Do 4 days. Rotate it. So if you do your 4 days, then the next 4 days will be for another set of people. The next 4 days will be for another set of people. And we go on like that. But everybody wants to be the boss. People who are not entity want to make decision for 60 million people, non-entities. And they always think they are right. And nobody's right. Nobody's right. Someone said to me at the end of the day, the common sense is not common. And I'm beginning to agree that your professorship, your doctorate degree does not mean you have common sense. Your professorship, your doctorate degree, your BSc, your master's does not mean you have common sense. Sometimes most of these people are non-entities. Because instead of running after After the problem, you're chasing the shadow. So many of us at the moment are chasing shadows. We are just shadow chasers. I've seen so many of us, especially the one back home, and especially some of my audience. What is Oloponda doing? Do we need to tell you? Do we need to show it? Is that how it's supposed to be? I've seen so many people, when they do a tiny thing, they want to blow it out. They want to blow their trumpet. You don't know we're in trouble. We're in big problem. And so many of us are only selling t-shirts, including me. Somebody write as a comment. Yes. And so many of us are only here to disrupt what we're doing. Inú burúkú ògùn òṣì tó ń ba ayé Yorùbá jẹ́, òun náà gbé dórí social media, òun náà gbé débi tó ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Inú burúkú ògùn òṣì. The good thing is that even if I don't sell the t-shirt, you have to go and buy it from a white man. Common sense. Even if I don't sell it, even if I'm not selling t-shirt, before the agitation, I was selling t-shirt. After the agitation, I will keep selling t-shirt. My t-shirt business is not new, for your information, Godson. These are the people, Godson. These are the people that makes Awolowo make mistakes. These are the people that makes even Koiki make mistake. These are the people that make me make mistake. These are the people that make Sunday Igboho make mistakes. These are the people that make so many of us make mistakes. For example, today I get pissed off and say I'm not selling t-shirt. Who's going to lose if I'm not selling Yoruba t-shirt? Then the money will have to go to another market. Then the publicity will go down. Because you're not a strategist, you bring your stupid dirty mouth here and start complaining about t-shirt. Do you know how many t-shirts I give out for free in a week? Yes, I sell t-shirt. And I'm not only selling Oduduwa t-shirt for your information. I sell other quality t-shirt, product t-shirt, business t-shirt, promotional t-shirt, event t-shirt. I've been selling mug since 1994. I've been selling mug since 1994 and selling t-shirts since 1994. That is why all my t-shirts are quality t-shirts. Because if you don't sell the t-shirt, if you don't wear the billboard, this is a woman billboard. This t-shirt is called Woman Billboard. You go out everywhere, you wear the t-shirt, you're advertising, you're sending out a message. Common sense that is lacking in our community is still lacking on this chat today. Because if you don't wear the t-shirt, you have to pay another person to erect a big billboard somewhere so that they can see your message. And the money is not within our community because the people that own billboard in England are not one of us. Inú burúkú ògùn òṣì tó ń da gbogbo yín láàmú nìyẹn. Kò dẹ́ ń ṣe ẹnìkan ló ń dà láàmú, ó ń dà àwa agitator gan láàmú. I keep asking you, if I've sold you a t-shirt that is not good quality and you complain and I didn't do anything about it, please make nice about it. And if I sell you a t-shirt that you wash it and you run, make nice about it.
Make noise. Let the whole world hear. These people are not Yoruba. These people that are drawing us back, they're not Yoruba. They're just non-entity idiots. This man got singer eat. His mother get hit by a parked car. His mother get hit by a car that is parked. Ah. The truth is bitter. But if we don't talk the truth to ourselves, we're not going to get to the promised land. Or we get to the promised land, all this non-entity, the war is coming. There's nothing you can do about that. There's going to be a war. I sit down here for how many hours a day? 18 hours, 19 hours, 20 hours sometimes. I do meetings upon meetings upon meetings upon meetings just to make things happen. Haters are not welcome on this platform. We are families, and if you are a hater, please don't come here again. Because if you come here again, àwọn alálẹ̀ máa bínú sí yálà yá ẹ. If you are a hater, I keep telling you, whatever I do, if I'm wrong, please tell me so that I don't drive you into the sea. And in most cases, I answer 99.9% of my calls. I don't ignore calls. If you call me and you can't get through to me, it means I'm busy doing something for you guys, for our people back home. My children are not back home. I'm going to try and find a video. Just one second, guys. I'm going to try and find a video for you guys. Sorry, guys, I'm just trying to find this video for you. Why that system is looking for that video, I'm going to look on this second system as well. Okay, I don't need to do that. This video I want to show you was recorded 2017. When I move away from the house, when we move outside the house, this is my office complex then, so that you know I'm not hungry. Okay, this is the new kitchen area. That's the new Heritage office, kitchen only. And this is the lounge area. This is the lounge area. That's the park. That's our Putney Park right outside. I'm going to the children recording room now, where we have a program like Omode Meta Nshiri. This is the children filming area where we can have a film for children. If you have any children, this is just the lounge area. This is the reception area. This is Heritage Television News Studio. This is the reception area. Guest seat will be there. And then we go further down back. This is the main office area where desks will be set up for 4 staff and More equipment room. The printer area will be here. All our printers will be somewhere here. And then we have the storage there. And this is going to be the studio area. They're all going to go into green. Storage, storage, storage. And then we have all this as the virtual studio. And virtual studio continue. Here we can actually set up 4 or 5 things in here. Praise God. Hallelujah. Okay. That is to prove that 2017, I have print that printer area. That means I have so much to print. Storage area, because I have so much to store. And when we move from there, we move to another one, big one again. When we move from there, we move to another big one again. So I don't understand why our people think a life is. Mommy, I really love that message, man. I really appreciate Mom. Mama Brixton, I really appreciate that. I was so excited when I hear your voice today. Welcome back to England, man. Thank you very much. Okay, let's move forward. Because forward ever, forward always, backward never. Moving forward is the most important thing. Moving forward is the most important thing. Moving forward is the most important thing. So we need to move forward. I was asked to set up a GoFundMe. And I said, no, I'm not setting up a GoFundMe. We're still wrangling it. Please, you can do it. You're the only one who can do it. You can do it very well. You can do da, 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 da. I said, no. Anything that can mess up my name, I don't want to have anything to do with it. Remember the radio? I came here and I said, I'm not doing radio. I don't want to mess up my name. Let's collect money for XYZ. No, I'm not collecting money. I don't want to mess up my name. Let's do that. No. I will investigate if I think there's going to be a problem with it. I don't only think physically, I think spiritually as well. Even though I'm a pastor, I still use pastoral way to think spiritually. That's why I was surprised when the Ifa people said they have to consult Ifa every time they want to do something so that they don't make mistakes. A lot of you don't know the reason. You don't know anything. So many agitators, I don't tell them things. Yes, I don't tell them things, and I'm not going to tell them things because when you tell them secrets, all they want to do is to go and blast it online. The people in London, I'm so ashamed of we people in London, I'm so ashamed of ourselves. We should be ashamed of ourselves. You're in London, the rally in London, with all the Igbo, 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 you guys are crying. How many people have been out for this Igbo alone rally? Someone said, I print t-shirt. That's a t-shirt. I stand with Igbo on the ham. All the way across. Fantastic t-shirt. How many of you have come out? How many? How many people show up for the rally today? Yes, I might be partly to be blamed for it because I didn't do show in the last 2 days to announce it. But I thought other people should announce it. I'm not the only one doing it. We're all doing it together. The flyer is out. I believe people should share the flyers.
There's another one every day next week. From Monday, I'm not even sure whether they have one tomorrow. Let's find out if there's a rally tomorrow. Because the rally tomorrow, I'm begging you in the name of God, let's make sure it is full. Sorry, guys, I'm just looking for Sister T. You haven't done anything wrong, oh. Are you online? Tony Akaba, you have not done anything wrong at all. I'm just looking for this uncle's number quickly, yeah?
Ẹ jọ̀ọ́, ṣé kí n pèsè 5 minutes?
No, I'm just going to ask you a question quickly. Is there a rally tomorrow?
No, not Sunday, no.
No, okay. There is no rally tomorrow, so I don't expect anybody to go to rally. Thank you, sir. So the next rally is on Monday, and it's in the afternoon. 2 o'clock it starts. The flyer says 1 o'clock. The rally is Monday to Saturday. Monday to Saturday. That's 6-day period. I don't expect you to show up for all the 6 days. Come 2-3 days. You know the song they used to teach us when we were young. Do your best and leave the rest. Do your best and leave the rest. All ye sons and daughters of Ooduduwa, do your best and leave the rest. Do your best. Yeah, Sister Toyin, they changed the European rule for sending parcels. That is why I haven't sent more to you. They've changed the European pass rules. They call it ICE One Stop something now. I can't remember what they call it. So sending parcel to Europe is a different ball game now. That is why I haven't sent your thing to you. I will tell you what it's called now. Oh. But they call it something. I can't remember what they call it now. And I can't find it easily. Too many emails. Right. Wow. Can't believe this. There's so many emails there. Okay. Well, they changed the rule from 1st of July. So it's a little bit more complicated to send now. But that's not the end of the world. We'll try and work out next week sometimes how we're going to do that. So back to where we're coming from. The best way to do things is be truthful in whatever you do, say. Be truthful to yourself with whatever you waste your time or spend your time watching. If the title is too, and what you watch there is different. And why do you have to watch something that causes argument? Argument will not solve our problem in this case. Ah, that person did that. Oh, this person did that. Ah, that person spent embezzled the money. Ah, that person didn't embezzle the money. Ah, that person abused me. That person cursed me. Forget all that nonsense. Nǹkan tó ń bọ̀, ó ju gbogbo yẹn lọ. If you don't know, what is about to hit Yoruba land is far bigger than that. And if anybody shares something, pé, ah, Ogun Monele and all the, stop forwarding it. Don't forward it anymore.
Why tó ń ṣe oògùn bọ́ tó ń gbé sórí internet? Àgbá òfìfo ni. That's why iná ṣe mú bàbá kan ní l'Ékòó tó ní òun ò síbẹ̀. Ó di Peter sá. Oníṣẹ̀ṣe ni bọ́ ó di Peter lọ́jọ́ yẹn. So I'm gonna change his name to Peter. He's my uncle. I'm gonna change his name to Peter. I'm gonna call him tomorrow and say, "Uncle, you are not Oba anymore. You are just Peter now." What's the big deal? What's the big deal? And can I tell you, some of the things you guys are asking for is too draining. It drains your own blessing. If you don't know, I'm telling you today. Some of the things you are asking us to do, you do it, it gives you a headache for a long time. Having a headache for 3, 4, 5 days, and you check your blood pressure, it's not up. Check it. For the last few days, I've been checking my blood pressure like 2, 3, 4, 5 times in a day. The blood pressure is not up, it's not high, but I got headache, constant headache. All because of so many things I've digged my hand inside. And all you have to say is, Esther da Queen, thank you very much. I got your message. I might not have been able to reply it, but I got it. So, brothers and sisters, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún agbọ̀n. A lè sọ̀rọ̀ láti ní di ọ̀la. It's not going to happen. And let me give you an hint. There's a conference that's supposed to happen tomorrow. It's not going to happen tomorrow again because they sell football tomorrow. They sell is coming home to England. In 35 years, England has not been to final of this cup competition. So they're in, and the final is tomorrow. So we cannot organize a conference for this purpose for tomorrow. The title of the conference, I'll tell you, we're going to try and reschedule it. Diaspora Financial Power. It's called Diaspora Financial Power. Mummy wa, ṣe fẹ́ bá mi dá ṣètò ni mà abẹ́kan pè mí ní?
Hello.
Ṣé fẹ́ bá mi dá ṣètò tí mo ṣe lọ́wọ́ yà bí kí n pè yín padà ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ dá ṣètò, ó yá, à ń gbọ́ yín gbà yẹn.
Hello sà.
Hello ma.
Gbogbo àwọn tó wà lórí platform yẹn mo fẹ́ bá sọ̀rọ̀ sà, wọ́n máa gbọ́.
Yes ma.
Ṣé kì í ṣe àfiṣe níbi tọ́rọ̀ dé dúró yìí? Ó dàbíi pé wọ́n ti fi ṣe ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo àwọn ọmọ diaspora tó bá wà lórí platform yẹn kán máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ńsìn. Ṣé kálukú ò ní ìlú ibi tó ti jáde ni? Ìlú ibi tí kálukú ti jáde, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Abẹ́ jábọ́ látòkè ni. Ibi tọ́rọ̀ dé dúró, èwo làbúrò máa béèrè yẹ oríṣiríṣi ìbéèrè? Ẹni problem, ẹ̀yin ọmọ Yorùbá, ẹni problem, ẹni problem. Kí ló ṣe yín? Ẹ má máa jà ní gbogbo ìgbà. Wọ́n fìjà ṣe yín ni. Ah ah, ṣé torí owó lẹ ṣe ń ṣe nǹkan tẹ́ ń ṣe yìí ni? Ṣé torí owó ni? Tó bá jẹ́ bí ibi tolówó lẹ máa dúró sí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fail dànù. A jẹ́ pé ẹ fi Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ fọwọ́ ara yín ṣera yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi ní ìsìn? Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ fọwọ́ ara yín ṣera yín. Bàbá tó tún ràn yín lọ́wọ́, ẹ da question bó kí ni problem yín? Kí kálukú kọjá sí ìlú ibi tó ti jáde, bó jẹ́ hamlet ló ti jáde, kọjá sí hamlet yẹn, bó jẹ́yàn méjì lórí. Ó yá, ẹ lọ ro lágbára. Owó yín ni kẹ́ fi ṣiṣẹ́ yẹn. Àwọn tó wà nínú villages àti ìlú wọn yẹn kò sówó lọ́wọ́ wọn. Ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún ẹ léyìí tó bá lè volunteer rẹ̀ kó dìde, kẹ́ ẹ náwó yẹn, kẹ́ ẹ fi ró wọn lágbára. Then kí kálukú lọ ró outskirt tó wọ ìlú ẹ̀, ká lọ máa ró wọn lágbára. Iṣẹ́ tó kù fún wa láti máa ṣe nìyẹn. Èwo làbúrò wa máa dúró sórí platform lójoojúmọ́ kẹ́ máa béèrè béèrè kú béèrè lọ bàbá oníbàbá? Kí ni wàhálà yín? Tẹ́ ẹ̀ bá lè wo show, ẹ fi show ńlẹ̀. Ó dàbíi pé ìdajì ẹ̀yin tẹ́ wà lẹ́yìn platform yẹn, ọmọ Haúsá ni yín, àbí málà ni yín, àbí àmọ́ mi mọ nǹkan tí mo lè pè yín. Ẹ wò ó, kí kálukú lọ ṣọ́ra ẹ o. Ara kálukú ń gbóná bí tá a wà yìí o. Ìwọ tó o bá lè wòran, kó tètè ya pa kinní yẹn ń sìn. Ìlú lẹ ti jáde, ẹ kọjá sí ìlú yín, kẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ gbẹ́yàn méjì mẹ́ta dìde, kọ́ ró wọn lágbára, kọ́ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ láti ìlú wá. Ṣé bàbá yẹn látẹ̀lé yín lọ ìlú tó máa lọ bá yín ṣiṣẹ́ nílùú? Ẹ̀ ń béèrè ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ọ̀dà kí ni? Ọlọ́pàá ọ̀bẹ ni. Ẹ jọ, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tí ò yẹ kí n sọ sí yín.
Ẹ ṣé ìyá wa.
Ẹ kú iṣẹ́, bàbá.
Yes ma. Thank you very much ma. Thank you. God bless you.
Baba Ajala has been trying to get hold of me. I've just seen his missed call now. I might mute my call to speak to Baba. We have another caller. Well, I want to call Baba back because Baba needs to speak to me. Oh, that call is gone. Sorry, guys. Let me call Baba Ajala quickly. Baba Ajala will be coming on after this show. This show might probably finish in about 10:45. I might finish this show at 10:45. So Baba Ajala will be doing a soul program at 11. At 11, Baba Ajala will be coming on board at 11. It's going to be a soul. It's going to be by himself. Let me mute my microphone for a minute. Thank you. I'm sorry for that. So, that was a mistake on my part. Okay, now the audio is there now. So every one of us has got a job to do. Every one of us, all of us. Me, you, every one of us. Especially every one of us that send money back home. The conference I was talking about earlier on, I didn't give you the full title of the conference. Diaspora Financial Power in Resolving Conflict in Southern Nigeria. Diaspora Financial Power in Resolving the Conflict in Southern Nigeria. That's the title of the conference. We're going to bring some few people in. They're going to talk. It's a webinar. It's a Zoom thing. So it will be easy for so many people to join and watch as well. So we're going to analyze what we need to do. Okay, my uncle is calling back. Hello, I'm so sorry that I missed your call twice. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yí sílẹ̀ lẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ bá mi yí sílẹ̀ lẹ́yìn. Hello, I'm so sorry I missed your call. Hello.
Yeah, yes, Mr.
Oh, yes, sir.
Heritage.
My Lord.
Yeah, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sir.
Yeah, Prophet Ayọ̀ ló ń sọ̀rọ̀ láti Belgium.
Hello, ẹ káalẹ́ sir, bàbá mi.
Yeah, á dára fún yín lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
Gbogbo wa la jọ máa ṣàṣeyege lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
Ẹ má jẹ́ kí àsìkò táwa, ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ kó dé.
Yes, sir.
Ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì kó wá.
Yes, sir.
Ẹ ṣe rí nǹkan kan wà ní wọ́n ní à ń kì à ń sàwọn ọ̀mẹ́ni tó kú. Gbogbo nǹkan tó yìí ń ṣe, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tí ì yí àwa Yorùbá. Wọ́n ní ẹni tó wẹ́jú òun lẹ̀rù máa ń bà.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ wọn ò tí ì rí nǹkan kan ní eré lọ́yìn ń pè. Ṣe rí gbogbo ọ̀nà Lẹ́kì yẹn, wọn ò tí ì mọ gbogbo nǹkan tí wọ́n ti dà sí gbogbo ọ̀nà ibẹ̀ yẹn. Èkó, wọn ò tí ì mọ̀ pé wọ́n ti ajá Èkó already nà. Wọn ò tiẹ̀ tí ì mọ̀ pé agbára tí wọ́n gbélé Dangote lọ́wọ́, wọ́n ti gba Èkó already. Wọn ò kò tí ì yẹn ò tiẹ̀ tí wọn ò tiẹ̀ tí ì mọ̀, eré ni wọ́n yìí ń pè é.
Wípé gbogbo Èkó pátápátá, Haúsá ti wà ń bẹ̀ torí pé gbogbo wọn ló fẹ́ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ Dangote. Wọn ò dẹ̀ mọ̀ wọn tó fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, eré ni wọ́n yìí ń pè, wọn ò tí ì mọ̀. But ẹ jẹ́ ká wá fi ibẹ̀ yẹn sílẹ̀. Ṣé rí gbogbo agbára tọ́lọ́run bá fún yín, because I saw your T-shirt that you are with Sunday Igboho. Á dára fún yín lórúkọ Jésù.
Àmín àṣẹ Èdùmàrè.
Iwájú tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní tọ́lọ́run ti fi yín sí already, please just continue.
Yes, sir.
Ọlọ́run ní ṣe yín ní ọ̀dàlẹ̀, ẹ tí wàá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Yes, sir.
So mo rí fídíò kan tí Esabod ń gbé jáde. You saw it when I said it last time that let this man run away from Esabod. Ẹ̀yin tí ẹ tún sọ pé you know her very well. Ṣé tó o bá tiẹ̀ wo ti ẹ̀yìn, tó o bá wo ti ọ̀tún, àti bá wo tòsì? Now saying that I'm just for Yorùbá. Mi ò bí nǹkan nítorí pé kí ni ó rò pé Sunday Igboho ti ṣubú, but kò ṣubú, kò dẹ̀ lè ṣubú. Ọmọ Yorùbá gidi là wà. Àwa táwa ní diaspora gangan gan, àwa la níṣòro ju, because a lè lọ sílé bọ̀rọ̀ ká sọ pé we want to sleep well. A kì í mọ̀ pé ẹrú gangan ni wá ní ìlú òyìnbó. We are not first citizen, first citizen. Àwa gan lẹrú tó jù náà, kì í ṣe àwọn tó wà nílé náà. Àwa gan, we are the slave that we don't even understand that we are slave in anywhere we live in any diaspora. Àti ìbẹ̀rẹ̀ sí ní rò ó, èèyàn kan wá dìde, ó ta wá lólobó, sọ wá jí. Now for us to have power and for us even to wake up well and to move forward, to march and to make sure we take that power by force. Àwa fẹ́ sọra wa di. Ẹ wo, I don't want to, because mo ní mi ò fẹ́ sọ ọ message mi tí mo ní ní church lọ́la. I just have to leave it like that.
Okay, no problem.
It is well with you. I don't want to go too far like that.
Thank you, Daddy. I really appreciate you, sir. Ọlọ́run á tún máa bá agbára kún agbára yín, sir.
It is well.
Thanks, sir.
Àmín lórúkọ Jésù.
Bye bye, Daddy.
It is well, sir.
Bye bye, sir. Thanks, sir. Okay, that is one of our daddy. Ó tọrọ bí ọmọ ìyá àsọkúsọ ni. What is coming, we don't even have an iota of what is coming. We don't even know yet. But it's good now to start knowing what is coming. And what is coming is a lot. I am not here to play a video of Ifá tán dá fún yín. Mo ti sọ fún wọn kó má máa publish kìíní ẹ̀ too much. Síta jù. Uncle mi. Hello.
Hello.
Bàbá.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kálẹ́ bàbá wa.
Yes sir. Ṣé orí ètò ni mo wà yìí sà?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Yeah, Ọlátúnjí ló ń sọ̀rọ̀ láti London sà.
Ọlọ́run á gbàdúrà yín sà.
Àmín àtẹ̀yìn náà sà.
Yes, sir.
Ẹ sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀ púpọ̀.
Yes, sir.
Mo kàn ní àkíyèsí díẹ̀ ni.
Yes, sir.
Mi ò mọ̀ bóyá ẹ̀yin fúnra ara yín ẹ máa ń ní oore ọ̀fẹ́ láti wo nǹkan tẹ́ bá bóyá àwọn previous programs yín, you in particular, Mr. Thomas, ṣe máa ń ní oore ọ̀fẹ́ àti wo àwọn programs yín kẹ́ máa kàn rí, kẹ́ máa tún wò bóyá tẹ́ bá wà ní leisure time yín?
Tí n bá ráyè. Okay. Unfortunately, mi kì í ráyè wò sà.
Ah, that's where the problem is.
Okay.
That's where the problem is, Mr. Thomas.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín ni, ẹ wà careful pẹ̀lú nǹkan tẹ́ máa máa sọ.
Yes, sir.
People like you are too dangerous. Mi ò sọ lọ́yìn àìdá o, ẹ má ṣe mi gbọ́ o, mi ò bú yín o, because gbogbo nǹkan tẹ́ ẹ sọ is coming to pass.
Yeah. I can understand, sir. I can understand.
Jesus Christ. I remember vividly when you started and ẹ kì í sọ̀rọ̀ anyhow síyàn. The first time tí màá kọ́kọ́ rí kẹ́ sọ̀rọ̀ straight síyàn was when you brought out this issue of flag. Ẹ sọ̀rọ̀ nípa flag yẹn pé colour yẹn ó ní bó ṣe jẹ́, wọn ò lè lo colour yẹn pẹ̀lú ẹ wo nǹkan táwọn ti other side yẹn ń lò, ẹ wo nǹkan tó ń go through pẹ̀lú colour yẹn. Majority pé wọ́n ní kẹ́ fi sílẹ̀. Ara wípé ká fi sílẹ̀, little thing tá a kà kún ló máa ń dá wàhálà lẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ wo wàhálà tí yẹn dálẹ̀, ẹ jẹ́ ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni, sir.
The same time, ẹ tún wá ẹ sọ̀rọ̀ lórí Koiki. I've said this several times wípé the way Koiki talks at times, ó ti wà too harsh jù. Mi ò fẹ́ mother side of Koiki, but that's it, ó ti wà too harsh jù. Majority ní pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ó harsh jù, kìnìún kan àfi sílẹ̀ again. Now, do we even have any other things to do? Ètò ẹ̀ lẹ́rù yín, ẹ̀rù yín gangan, Mr. Thomas, lẹ́rù yín ṣe ń bà mí. Awíkóńkó jáde, Ó sọ̀rọ̀ nípa the same thing wípé Kóìkì kówó jẹ, ọ̀rọ̀ kówó jẹ kọ́ nílé èèyàn. Àwọn kókó àtà realize ṣe rí, tí èèyàn bá jí owó kéékèèké jẹ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó lè jẹ́ bí Júdásì ṣe é mọ̀ ní sà.
Bẹ́ẹ̀ni sà.
That means wípé ẹni yìí tí owó bá tó bá rí, and àwọn Nigerian politicians, tí kulé ò bá pa ní tòde ò lè pa ní sà.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́yìn àgbàlagbà ṣe sọ nìyẹn. Kí ni possibility wípé kò ń ṣe ara wọn yẹn ló mú èèyàn tó like owó láti fi owó fẹ́ lójú pòkè? Tá a bá fẹ́ ní ₦1 billion, ǹjẹ́ o lè fún wa ní details ẹni yìí, how to get rid of this person? Ó easy láti ṣe. Ẹ káàánú ro one plus one wà gẹ́gẹ́ bí pásítọ̀ tán sọ̀rọ̀ tán ń sìn yín. Àwa la wà ní receiving end, ibi la wà yìí, ilé la kọ́ sí Nàìjíríà, a lè lọ lé ọ̀hún, ẹ̀rù ń bà wá because àwa ní target government kò bọ́ target àwọn tó ń jíyàn gbé. Aráàlú òyìnbó tó bá lọ lé ó ti dàjèjì. Kò sí bí èèyàn ṣe lè ní òun da tó ní Nàìjíríà. Ẹ sì máa béèrè lọ́wọ́ àwọn ará àdúgbò péjọ, ibo lèèyàn lè rìn sí, ibo lèèyàn lè rìn sí nílùú bàbá àyàn. Wọ́n dẹ̀ mọ̀ pé tán bá jẹ́ aráàlú òyìnbó gbé, owó tán máa rí gbà máa pọ̀ ju ti kìíní lọ. Táwọn kí lára assurance pé ó kàn jí wọn gbọ́n fẹ́ gbowó lásán tí ò ń ṣe pọ́n fẹ́ pa wọ́n kan pátápátì wọn.
Yes.
Ẹ jọ̀ọ́, kí ni way forward? Because nísìnyí wọ́n sọ gbogbo ẹ̀, àwọn àgbààgbà kan wọ́n ní kó má dá sí ẹ̀, kó má sọ̀rọ̀ ságbà, àdẹ lè fapárò sábẹ́ ká máa gbin ọkà. These are the same people, the same àwọn bàbá atókùnmákù amọ̀nà ọ̀run má lọ. Èmi ò bú anybody. Nígbà tó ń máa sọ ta Awólọ́wọ̀ bọ́n ṣe ṣe ní tó jẹ́ pàwọn náà tà, àbí Awólọ́wọ̀ àti Akíntọ́lá wọn ṣàárẹ̀ títí títí tó fi dípọ̀ ọlọ́jọ́ dé báwọn méjèèjì. The same thing náà ló ṣẹlẹ̀ sí Abíọ́lá. Abíọ́lá olè ní ó jówó kó, nǹkan tó jẹ ló yo, but ká fi ọ̀rọ̀ jówó kó lẹ̀ nígbà tọ́rọ̀ June 12 délẹ̀, ṣé báwọn ọba kan tá a mọ̀ náà gbà lẹ́yìn ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú àwọn Babangida. Ìwọ̀n enough is enough. Ká máa ní Ọlọ́run á gbèjà wa. Ọlọ́run ti fún gbogbo wa lóore ọ̀fẹ́. Ẹ má yẹ ká wà ọ̀lẹ ló máa ń sọ pé mo fi ẹ́ mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́, nítorí tọ́lọ́ máa ṣèdájọ́ ọmọ àfààní ọmọléké wò ní síbẹ̀.
Ah. Bẹ́ẹ̀ni sà.
Nǹkan á ti bàjẹ́. People are suffering ní ilé tán yín. Mr. Thomas, people are suffering. Your program is a wake up call for everyone, but it's a pity most people are just too gullible. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ́ máa sọ bá dẹ̀ máa run yín nú. Ṣé Yorùbá náà nílé iṣẹ́? Ẹ jẹ́ kí n yí àmà bí tó bọ̀.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín sà, ojú òní tì yín. Thank you, my friend. First of all, I want to highlight some few things. Uncle mi fẹ́ gbé fóònù lórí mobile ọ̀bọ̀ mi ní choice ẹ, especially tó jẹ́ yìí ni. Hello sir.
Bàbá, ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́, kọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Ẹ ti rẹ tó ń sọ̀rọ̀ àbí?
Ah, báwo mi ṣe ni mo ń brother mi? Tí n bá mú un, ó yẹ kán bómi lẹ́gbàá ni.
No, kò rí bẹ́ẹ̀. Ṣe rí ọjọ́ dọ̀dọ̀.
Ah, irọ́ orí bẹ́ẹ̀ o.
Ṣe rí ká torí mo mọ̀ pé time yín ti ń lọ. Ṣe rí fáfàní àwọn tó ń gbọ́ mi lálẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Mo fẹ́ ṣe analysis kan fáwọn èèyàn wa kán lè understand.
Yes sir.
Ṣe rí now, 2015 kọ́ ní Buhari tí Buhari wọlé. There's a first step tí Buhari take. Now, nínú step yẹn, ó fi èèyàn kan sí UN. Obìnrin yẹn wà bẹ́ẹ̀. Anything tó bá ń bọ̀ láti ìsàlẹ̀, ìyẹn ló máa block ẹ̀ lọ́dọ̀ àwọn UN, ló máa ṣe oríṣiríṣi. Ìyẹn number one. Nígbà tó di yíyà yìí, wọ́n náà yọ àwọn kan kúrò ní security officers. Wọ́n wá mú lára wọn, wọ́n fi ṣe ambassador. Ambassador ibo náà fi ìkan lára wọn ṣe? Kí ni relationship Yorùbá àti Benin Republic? Táwọn èèyàn bá ń ronú ni o. Wọ́n fi ìkan lára wọn ṣe ambassador Benin Republic, Nigeria to Benin Republic. Now, ẹ wá jẹ́ kí n fún yín ní analysis kan tó fi yẹ káwọn ọmọ Yorùbá kan ronú. Kò sí anything tó lè gba corridor odi ẹ̀yìn odi Yorùbá yẹn tó lè gbabẹ̀ kọjá tí ọ̀gbẹ́ni tó jẹ́ ambassador wọn yẹn, tó jẹ́ aṣojú Fúlàní, tí ò ní máa sọ fáwọn èèyàn.
Pé bó ṣe ń lọ ni. Movement kan wá ṣẹlẹ̀ last month kí Kóìkì tó padà. Nígbà tó lọ kí ọba ìlú kan ní ibi tán wà. Wọ́n wá sọ ọ̀rọ̀ kan bẹ̀. Ọ̀rọ̀ yẹn, èèyàn kan gbé sórí Facebook ní ìjẹ́ tàbí ìjẹrin. Wọ́n lọ edit ibẹ̀, wọ́n gbé síbẹ̀. Ṣé rí, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, àbídá ilẹ̀ ẹ̀fẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
I was so glad most of the action tí OPC take l'Ékòó, nífẹ̀ẹ́, nìbàdàn, ní Àkúrẹ́, ní Ìjọ Ìṣẹ̀kiri, Ondo State, I can say I am a live witness to it. Mi ò ń ṣe OPC gbà yẹn bọ̀, kò sí activities tó fẹ́ ṣe táwọn ò mọ̀ sí, táwọn kì í bá wọn débẹ̀. Ẹ mọ̀ àwọn ọmọdé tẹ, ẹ mọ̀ àwọn ọmọ tó bá yà pátá dáadáa tó máa ń láì fóun mọ̀ kó kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ara wọn ni irú wa. Ìgbòho dẹ̀ ní gbogbo action tó lóun take ní Mọdákẹ́kẹ́, Ifẹ̀, ṣàṣà ní, torí èmi rí déètì sí Mọdákẹ́kẹ́, mo láwọn èèyàn sí Mọdákẹ́kẹ́, mo dẹ̀ léèyàn sífẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń dá ìgbà yẹn náà làwa náà mọ̀ sí. Tí mo witness, mo lè sọ lára àwọn ìjà tó yẹ pàtí tí mo ti lọ wò wọn tí wọ́n ti kojú ara wọn, tí Ìgbòho wà bẹ́ẹ̀, tí àwọn kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀, tó yẹ pé tí bá dárúkọ wọn lálẹ́, àwọn tó bá jẹ́ ọmọ Ifẹ̀ máa mọ̀ wọ́n. Náà kí mo wá fẹ́ fàyọnú ọ̀rọ̀ yìí ni pé agbára wà, ògùn wà, èèyàn bíi tèmi Ìgbòho a sọ ṣàkà ṣàkà ṣàkà, ó wà confidence, Ọlọ́run bá dẹ̀ ń wà lẹ́yìn. Ṣùgbọ́n Yorùbá, àwa tá a pera Yorùbá, ìjà àti ẹ̀ ń ronú, ìjà mọ èrò ọ̀tá, ète ọ̀tá lórí wa. Kí ló yẹ kí n analyse kíní fún yín ni pé ṣé rí àwọn Fúlàní ti plan, wọ́n ti ṣe everything sílẹ̀, map yẹn ti wà ńlẹ̀, nǹkan méjì ló dẹ̀ dí wọn lọ́wọ́. Ìkíní ní Nnamdi Kanu, ìkejì ní Ìgbòho. Bọ̀ mo mọ̀ pé lábẹ́ àkóso bó ṣe wù kó rí, October 1st tí Yorùbá kọ́kọ́ jáde pé wọ́n fẹ́ ṣe rally tó jáde, tí Ìgbòho jáde. Ẹ sà, mo fẹ́ sọ kinní kan dá yín lójú lálẹ́. Ifá tá a dá níjọ́ yẹn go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 , Ifá yẹn fi yé wa wípé wọ́n sọ fún Ìgbòho kó rúbọ obìnrin. Mo pe Kóìkì, mo ṣàlàyé ọ̀rọ̀ yìí lórí, mo pè wọlé bí mo ṣe pè yí wọlé lálẹ́, mo ṣàlàyé fún un. Ṣùgbọ́n àìfarabalẹ̀ kò jẹ́ kó gbọ́ dáadáa. Kí ẹ tún wá rọ̀rọ̀ yìí, tí Ìgbòho bá ń gbọ́ program yìí lálẹ́ yìí, ó máa mọ̀, because èèyàn kan tó sún lára àwọn tó súnmọ́, mo send voice note èèyàn kan, mo ní kó bá send ẹ̀ sí Ìgbòho kó gbọ́ pé kó rúbọ obìnrin, pé obìnrin obìnrin gbogbo ọ̀nà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti lè rúbọ obìnrin tó fi tóbìnrin ṣe inú ọ̀rọ̀ yìí o, ó máa lékè. Bàbá ẹ lọ kọ́lẹ̀. Mo mọ̀ pé mọ̀jàmọ̀sá náà mọ̀ jẹ́ náà mọ̀ takíkanjú. Wọ́n ń gbé lọ sọ́run, kan gbé lọ sílé ayé. Ọlọ́run bá ti fòǹtẹ̀ tẹ Yorùbá, Ìgbòho ló dẹ̀ máa lead wa débẹ̀. Ẹ lọ kọ́lẹ̀, kò sí nǹkan.
Àmín.
Ẹni tó máa kú á kú, ẹni tó máa kú á kú ni.
Definitely.
Ogun kò sí ìjà òní ṣe láláì ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àìmí àwọn kan sọnù, àwọn tó ẹ̀mí wọn dẹ̀ fẹ́ sọnù, Yorùbá ni wọ́n. Ẹ bá rántí the first time ta meet níjọ́ kan, mo sọ kíní kan fún yín, mo láwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tírú wa yóò gbọdọ̀ sọ sórí afẹ́fẹ́. Àìmọye èèyàn tó láṣìírí lọ́wọ́ bíi tírú wa yìí. Àwọn tí Tinubu tó dẹ̀ lè lò, ẹ tún mo wá fẹ́ sọ kíní kan fún yín lálẹ́, ẹ tún lọ kọ́lẹ̀, Tinubu ló máa join Yorùbá agitation gbẹ̀yìn.
Yes.
Ẹ sà, ẹ lọ kọ́lẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn ọba tó ṣe ń sọ pé ẹ àwọn tó ṣe gbogbo wọn ló máa bọ́ ta tó máa support wa. Ẹ lọ kọ́lẹ̀, kò ní ìdí pà ń bú wọn mọ́, ẹ máa bú wọn. Because a ti dórí ìta bẹ̀ yẹn. Ẹ lọ wò nǹkan tí Fúlàní sọ lẹ́nu, táwọn ọmọ Fúlàní sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Láti ìgbà tó ti sọ pé àwọn south governor tó ti sọ pé president gbọdọ̀ padà sọ́dọ̀ wa. Ẹgbọ́n nǹkan tó ń sọ ni, ah, no, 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 ẹ á lè trust wọn kíní kankan, because wọ́n mọ̀ pé wọ́n ní abẹ́rẹ́ gún ara ẹ̀ wò kó tó fi gún ọmọ ìyá ẹlòmíì. Ṣe rí ọ̀rọ̀, because wọ́n mọ̀ pé tó tíjọba yẹn bá fi lè bọ́ lọ́wọ́ wọn, kò lè padà tọwọ́ wọn mọ́ for the next 20 years. Nítorí nǹkan tó ti sílẹ̀. So kí ni mo fẹ́ sọ ń bẹ̀ ni pé ẹ̀yin Yorùbá, àwọn kan á náwó, àwọn kan ò ní náwó. Ẹni tí ò bá lówó, tó bá jẹ́nu ló ní fi support.
True.
Má bẹnu ẹ̀tẹ́ lu nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lálẹ́.
Ẹ ṣé sà, mo dúpẹ́ o. Olúwa dùn yín, Olúwa dùn yín nínú sà.
Yes. Ẹ wò, ẹni tí tọ́ bá sọ fún yín, ẹ̀yin ẹ faramọ́ sa olóòtú. Ẹ má worry, nítorí èní kọ́, torí ọ̀la ni.
Ẹ sà, ẹ lọ ka sórí, ẹ bá ka Chronicles of King ní Israel. Bàbá kan wà, ọmọ ọ̀tá ni, aṣẹ́wó ló bí. Àwọn aráalé ẹ̀ wọ́n fún lógún, wọn fún lẹ́ni tí ó wá jọmọ ọ̀tá, ó wá káwọn adẹ́tẹ̀ mọ́ra. Ìgbà tó padà yọ, Ọlọ́run padà sọ́dọ̀ ọba. Irú èèyàn bẹ́ẹ̀ ni Ìgbòho. Ẹ lọ ka sítórì yẹn, ẹni tí mo bí mo ṣe sọ yà, àwọn kọ̀ọ̀kan ti máa mọ sítórì yẹn nínú báyìí. Irú èèyàn bẹ́ẹ̀ ni Ìgbòho. Ní sọ jù yẹn lọ, ẹ má jẹ́ àìsàn nítorí wọ́n lè rẹ́ lómi tó fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, bàbá wa.
Ẹ ṣe ń sọ.
No problem at all, sir. Ẹ ṣé, sir. Thank you very much. Thank you. That was okay, guys. If you're looking for solution, you will not hear solution from me because I'm not going to tell you the solution. I can tell you what we need to do, what we need to say. We have another caller. We have another caller. Let's speak to this my UK brother. Hello, ẹ kálẹ́, ẹ bá yí sílẹ̀ lẹ́yìn sir.
Ok, àti iṣẹ́.
Ẹ ṣé, bàbá. Ẹ ṣé, à ń gbọ́ yín o.
Ah, ẹ kalẹ́ sá o.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ kú ètò.
Yes, sir. Yes, sir.
Ẹ ṣé gan ni o.
Olúwa ló ṣe sá o.
Mo send àwọn kankan sórí Facebook àti YouTube regarding what is happening nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí táyé a bá fi pé bá a ṣe ń ṣe agitation tá à ń ṣe rally yẹn pé wọ́n ní attack wa, bí ẹni pé à ń tanra wa jẹ ni.
Bẹ́ẹ̀ni o.
Tó ti ń sìn, ìlù tó bá dún, tó bá dẹ̀ dùn làwọn èèyàn máa ń jó sí. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn tá à ń lùlù yìí fún, ìlù yẹn ń dún fún wọn, ó dẹ̀ ń korò létí wọn. Definitely wọn ò fẹ́ jó sí, wọ́n máa yín mú sí wa ni. Ṣọ́rọ̀ mi yé yín? Nǹkan tó bá dẹ̀ rí, wọ́n lè jòkúta lù wá, wọ́n lè ju ògúlùtù lù wá. Nǹkan tó ṣẹlẹ̀ nísìn nìyẹn. Ká ní gbogbo agitation tá à ń ṣe àti rally tá à ń ṣe, ká ní kò dùn wọ́n ni, ká ní kò múlẹ̀ dáadáa ni, ẹnìkan kò ní rí wa.
Bẹ́ẹ̀ni o.
Tó ti ṣe ẹ get point mi máa yẹn. Wọ́n rí i wípé nǹkan tá à ń ṣe yìí, kíní yìí ó máa wójọba àwọn gbogbo nǹkan tá a máa ń lé yìí pé Yorùbá Nation yóò mọ̀ máa ṣe é ṣe. Nítorí ẹ̀ náà ṣe gbógun wọ́n gbọ́ tẹ̀. Àwọn kan ń blame àwọn ọba, wọ́n ń blame tí wọ́n ọkọ̀ a lè fẹ́ rú ẹ̀kú. Kò síbi tí wọ́n ti ń jẹ àjàgbara láyè tẹ́ pé gbogbo wọn 100% wọ́n máa support ẹ̀. Ẹ wọlé tó ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí tá a ṣe Brexit, I think 2016 àbí nǹkan kan báyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Kí ni ratio tí àwọn yes fi ju no lọ? Very small ratio ni.
Bẹ́ẹ̀ni.
You get me? So bó ṣe wà nìyẹn. Lẹ́ni eléyìí tó máa ní kí United Nations wá ṣe referendum nílẹ̀ Yorùbá pé ṣé Yorùbá fẹ́ lọ àbí wọn ò ní lọ, a máa ní more than 80% àwọn èèyàn sọ pé àwọn fẹ́ lọ. You get me? Àwọn ìjọba dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ rí pé nǹkan tí bàbá Akíntóyè àtàwọn Ninas àti Sunday Ìgbòho gbogbo ẹ̀ tó ń ṣe, wọ́n rí pé kíní ti ń dunlẹ̀ dáadáa, òun náà ṣe take action yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ ò tẹ bàbá Ìgbòho, Ọlọ́run rẹ̀ ní jẹ́ kọ́wọ́ ọ̀tá tẹ̀ wọ́n. Àwọn tí a dẹ̀ pàdé tí wọ́n pàdánù ẹ̀mí wọn, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín, àmín.
Àwọn tí wọ́n wà láhàámọ́, ní agbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà máa tú wọn sílẹ̀. Ṣùgbọ́n Yorùbá Nation, no going back. Èmi tí mò ń sọ̀rọ̀ fún yín, mo ti close sí 70. Ẹ̀tún inú mi ń dùn, àwọn ò lágbára mọ́. Àwọn bàbá tiwa wọ́n ṣe títí títí tí wọ́n kú. Àwa náà ṣe títí títí tí ìgbà tó wá wá pa àwọn òkà asákúrò ní Nàìjíríà. Ẹ̀tún inú mi dùn fún nǹkan tó pé àwọn ọ̀dọ́ ìsìn tó ń ṣe, a máa fi àdúrà tó wá, a máa fi ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣé gan ni, ẹ má yẹ kí n gbà àkókò yín.
Ẹ ṣé, ẹ ṣé bàbá wa.
Ẹ ṣé gan ni, kẹ́ni nice evening.
Mo dúpẹ́ o. Ọlọ́run àdúró tì yín. Thank you. Àwọn ọlọ́gbọ́n àti olóye ni a jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, tó bá yẹ pé ẹ wá wo nǹkan tá à ń ṣe ń bíbá ẹ lásán ni àbẹ̀ wá ṣe àmì, you can give me a thumb down. If you are true sons and daughter of Yoruba, I believe I deserve a thumb up if I deserve it. I don't want you to lie. If what I'm doing here tonight, if you like it, please like it. If it's not good enough, please try and dislike it. That way I can judge. I will go back and look. I will find time. My wife always watch the program afterwards. I don't normally watch it myself. The reason being that it's too much to do for me. I just got too much to do. And we can't leave anything untouched for too long. I have two callers on the line. I'm going to answer this one because this uncle has been trying to get hold of me for some time. Hello, sir. Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ sà, ẹ kú ètò náà, ẹ kú iṣẹ́ náà.
Ṣé ẹ mọ̀ pé mo wà lórí ètò àbí?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dá sétò ní sà.
Okay. Ó yá, ẹ gbóhùn sókè. Ẹ gbóhùn sókè, sir.
Nǹkan bíi mẹ́ta bíi mẹ́rin mo kàn fẹ́ sọ, kíákíá ni mo dẹ̀ fẹ́ sọ.
Yes, sir. Ẹ ṣé bàbá.
Àkọ́kọ́, mo fẹ́ kí mo mọ̀ pé ẹ̀yin náà lè wà in the right position to be able to communicate with some people, especially àwọn tó jẹ́ major key point leaders wa. Ẹ jọ̀ọ́, for now, ẹ jọ̀ọ́, bóyá tẹ bá lè bá wa advice many of them pé kán jọ̀ọ́, kán má tiẹ̀, tó bá lè ṣe gan, kán má grant a press interview kankan, kán reserve word wọn. Ẹ wọ́n ní ọbẹ̀ máa, bóyá wọ́n máa ń sọ pé ọbẹ̀ máa ń mì níkùn àgbà ni àbí ọbẹ̀ òkè mì níkùn àgbà, mo ṣáà mọ̀ pé ṣe.
Wọ́n ní ọbẹ̀ kì í mì níkùn àgbà, ọbẹ̀ kì í mì níkùn àgbà.
Mo fẹ́ kí àwọn adarí wa gbogbo kí wọ́n jẹ́ kí wọ́n kọ́ fi ọ̀rọ̀ sínú. Kò nídìí pé wọ́n ṣẹ̀ wá ń jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó máa wá cause any kind of issues. Then also, this time around, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó fẹ́ is just like a way of God is just making a reshuffling. It's just causing a shaking so that the wheat, the tares will be separated from the wheat. Kọ́tẹ́mi rí sí nìyẹn. Then gbogbo àwọn everybody náà in this process, everyone is learning in this process. Kò sẹ́yìn kan tí wọ́n ti bẹ̀rẹ̀ agitation yìí tó ti learn one or two things. We are all learning, and there are still a lot of mistakes we are going to do. There are still a lot of new things we are going to learn. Then the way forward, tèmi wò pé is best for us, is to seek spiritual guidance, because this cause is not something that we can just use our human intellect to push it on. It's more of spiritual. Then nǹkan tí last caller sọ lẹ́ẹ̀kan ẹ̀ nípa Chief Igboho, I saw that same thing today. I saw that same thing today, that is like the spear, like a spearhead, as in kéèyàn sọ wípé orí ṣé ìdàlọ́ orí ọkọ̀, orí ọkọ̀.
Arrowhead.
Yes, it's like the arrowhead of the struggle, and olórí ogun ni ogun máa ń dojúkọ. So the only thing that we just have to do is to hold that arrow very well so that that arrowhead máa lè ṣiṣẹ́ dáadáa. So that is my own contribution. Ẹ ṣé gidi gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir.
Thank you very much, sir.
Thank you very much. Yes, thank you.
Thank you, sir.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá wa dá sí ètò. Lẹ́ni èní gangan gangan ni àwọn kan tún lọ pa, àwọn Fúlàní kan tún lọ pa olórí odò ní ìlú Ìbàdàn. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tí a ò mọ̀ sí, oríṣiríṣi nǹkan ló ń lọ tí ó ń yà wá lẹ́nu, oríṣiríṣi nǹkan ló ń ní à ń rí tí ó ń jọ wá lójú. Ẹ jẹ́ ká gbé ìpè bàbá wa yìí kí a tó máa tẹ̀síwájú. Bàbá, ẹ kí ẹ kú déédéé àsìkò yìí o. Ṣé ẹ bínú sí mi sà?
Hello.
Ẹ má bínú sí mi o.
Ah, no, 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 mi ò bínú sí yín sà.
Yeah, the amount of work tẹ gbé fún mi náà ni o. Ẹ rí i pé mi jáde láti fi jọ́ mẹ́ta.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ káalẹ́ sà.
Ó yá, ẹ kàlẹ́ sà, ẹ gbóhùn sókè.
Ẹ mò ń wo ètò yín lọ́wọ́ ni.
Yes, sir.
Inú mi dẹ̀ ń dùn pẹ̀lú program tẹ́ ń ṣe lénìí. Tẹ́ bá rántí, ṣe mọ̀ pé mo ti máa ń sọ fún yín wípé gbogbo ẹ̀yin media agitators pátápátá, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ jẹ́ media agitators pátápátá, ẹ̀yin lẹ máa help àwọn tí wọn kì í ṣe media agitators, àwa tá à ń wòran, tá à ń follow bó ṣe ń lọ, ẹ̀yin lẹ máa help wa. Ẹ̀yin náà lẹ dẹ̀ tó máa help àwọn warriors, ẹ̀yin lẹ máa help àwọn náà. And inú mi ń dùn pé gbogbo nǹkan tó ń àwọn tó ń pè lálẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí, ẹ wo and the hidden message lórí gbogbo nǹkan tí wọ́n sọ pátá is that you have a lot of responsibilities, Mr. Ade, láti ṣe, and thank God you've been doing that. Thank God. But eléyìí tí màá wá fi kún fún yín lálẹ́ yìí sà, bàbá mi lẹ jẹ́,
Yes, sir.
tí màá fi kún fún yín lálẹ́ yìí sà, whatever grudges, whatever misunderstanding, whatever any hiccups tó bá wáyé láàrin agitators, please find your way, find your way, I repeat sir, láti solve ẹ̀ ní off camera.
Yes, sir.
You are now our spokesperson, all the Yoruba.
I can't be I can't be that. There's a reason I can't be is pé.
Nobody is appointing you, sir. Nobody is appointing you, sir. But we, the true son of Yoruba, the true son and daughter of Yoruba, tí a ní agbára ju pé ká fi àdúrà ká fi máa ti àwọn tó wà ní forefront lọ, ẹ̀yin media agitators àtàwọn warrior, òun náà ni pé a lot of people ló ti ń pè yín, tó dẹ̀ ń tó ń saddle yín with many responsibilities.
Bẹ́ẹ̀ni sir.
So now, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, mi ò ní pé kẹ́ ẹ máa pàṣẹ fún wọn, fáwọn other media agitators. I understand you. Mo dẹ̀ mọ̀ perfectly alright wípé ẹ ẹ fẹ́ ìsọlẹ́nu because àwọn ẹlẹ́nu yamayama wọ́n pọ̀ káàkiri, even láàrin àwa Yorùbá, ká má ti sọ Fúlàní tí yẹ tí bàbá ẹ̀ fún yẹ lóyún.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ti understand? So nǹkan tí mò ń sọ in essence ò ní wípé whatever anything tó lè máa da ee, wọ́n tún ti sọ báyìí, wọ́n tún ti sọ ọ̀hún, wọ́n tún ti ṣe báyìí, ẹ Kóìkí this, Kóìkí that, ẹ ti understand? Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, don't welcome it on any social media platform.
Ó yé mi.
Ẹ má welcome ẹ mọ́.
Yes, sir.
Tẹ bá gbọ́, ẹ kàn ṣe kí ni, ẹ gbàgbé nǹkan tó bá ti, bóyá ẹnìyẹn bu yín rí o, bóyá ó ṣe anything tó dùn yín tẹ́lẹ̀ rí o, àbí kó, ẹ ti understand?
Go on.
Ẹ kàn ṣe kí ni, ẹ kàn go off camera, kẹ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, ẹ bu omi tútù sí àwọn gbogbo àwọn tó bá wà involved.
Bẹ́ẹ̀ni. Yes, sir.
Ẹ ti understand?
Yes, sir.
And you can now come online, come on the air again láti wá ṣe kíni, láti wá fi ọkàn àwa ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ ọmọ Yorùbá gidi láti wá fi wá lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀ pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dúró tì yín o. Ojú ò ní tì yín.
Ọlọ́run á máa fún yín ṣe. Ó dàbọ̀, sir.
Thank you very much, sir. I really appreciate you. Thanks, sir.
You're welcome, sir.
Ẹ̀yin ọmọlúàbí ní ibikíbi tí a bá ti ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. Another thing tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwa tá a wà ní diaspora, bá ṣe lọ́gun bàbá wa Sunday Igboho tó. The support we are giving him, I don't think is enough. I'm talking about moral support. I've seen so many people saying, "I stand with Chief Sunday Igboho, I stand with Chief Sunday Igboho, I stand with Igboho, I stand with Igboho, Igboho Oòṣà, I stand with Igboho Oòṣà." I've seen so many people saying that. And I thank all the people saying that, and I appreciate them. But for the people that were detained, what's stopping us from coming out? Rally. Monday, 1 o'clock is the next rally. 1 o'clock on Monday is the next rally. Please, I'm begging you in the name of God, try and come out. Right outside, if you're in London and within the M25, if you're in London and within the M25, please try your best, come out. Come out for that rally. Come out in mass. Come out in large quantity. Come out. Come out. It's 6 days rally from 1 o'clock every day. Please, I'm begging you in the name of God. Let us do this. It's not too much to do. It's not too much to ask for. So for somebody that wants to give you freedom, fẹ́ni tó ṣe àyà gbangba pé ìyà tó ń jẹ àwa ọmọ Yorùbá yìí ó ń láti dópin, ó ń láti tán. Ẹni tó dìde sí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, ẹni tó dìde tó kọjú ogun yìí, or lára àwọn tó dìde tó ń kojú ogun yìí, no matter what you want to say, we need to do something about it. We need to work hard on it. We need to try our best on it. We need to come out in large quantity. And again, on Wednesday, they say even the Wednesday rally is going to be bigger because Wednesday is Prime Minister question time at the House of Commons. And we want a lot of people to come out. We want to be noticed. When the number of people coming out are not much, then it's not going to work. But when the numbers of people coming out are a lot, then it's going to work. Biafra are there. Yoruba are there. Wọ́n dẹ̀ pọ̀. Kí ló ṣàwá? That's why Biafra has got money to buy anything they want to buy. But we don't have money.
Because they're more committed. This week, I want to see how committed we are as Yoruba people, especially in London. The Wednesday rally, I want people, if possible, to come from outside London. I want people to come from Birmingham, Portsmouth, Brighton, Chelmsford, Glasgow, anywhere you are. It's a bigger one because it's a Prime Minister question time on Wednesdays. And the good thing about it is that by the grace of God, England will win the European Cup on Sunday. So that it's even going to be more lively. The joy of what happened on the football pitch, the Prime Minister will carry to the question time on Wednesday. And when he's coming out, he's happy. Inú dídùn ló máa ń mórí yá wá. Maybe he might decide to see us. Sometimes, if they see you in large quantity, they might ask questions. Candor Enterprises, if you come to the rally on Wednesday, please make sure you identify yourself. If you come on Wednesday, make sure you identify yourself, please. It will be very important for me to meet you. Sister Kathy, I know you will be around. Please try and come as well. I understand you are there today. Please, please, please try and come. Why won't Are say Gani, why will Are say he will encourage all Yorubas to go and register to vote in preparation for 2023? Can't he see that the majority of us are not interested in any election? The venue of the rally is the House of Commons on Wednesday. The venue of the rally is House of Commons or 10 Downing Street. Well, I believe it's House of Commons on Wednesday. It is definitely, definitely House of Commons on Wednesday. Baba will say anything. Baba will say anything. Ààrẹ Ọ̀nà Kakanfò will say anything. It doesn't bother me. He has his own strategy. He's a strategic man. Let me tell you one thing. When you have the opportunity, like I have, to sit down with Are and he analyzes his own strategy to you, you'll be shocked to the bone. You will be shocked to the bone. And shocked to the bone to the certain level that you will be shocked to the bone, you will be lost for word. Guys, I'm going to go on a short break so that I can set up something quickly. I will be right back. I'm supposed to finish in 3 minutes, but I don't want to finish in 3 minutes because there's still more things to do, to say as well. I will probably set up Baba Ajala on another system so Baba can keep doing his own thing and I can keep doing my own thing. I'll be right back with you in some few minutes. I hope to see you shortly. Please bear with me.
Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous.
Having a function in London can be viewed clean and clear immediately from any
Okay, welcome back, guys. I really appreciate that. I want to thank you. Let me tell you one thing. If anybody deceives us, I will mess them up. I'm telling you the truth. If anybody deceive us in this thing we're doing, I will mess the person up. I can guarantee you that. If anybody, any of our leaders decided to try to mess up, I will mess them up. I can tell you that. And there's nothing they can do about that, because I will seriously mess them up. And there's nothing anybody could do about that. Because we don't want anybody to deceive us. We don't want anybody to mess up. We just want unity among ourselves. So whatever they're doing, and they say this is what they're doing, let them keep doing it. When the time comes and they come and mess us up, I will guarantee you, I will mess them up. I will. Sorry, guys. Just one second. I think there's something wrong with that thing. I'm not sure. Okay, guys, just give me one more minute, please. Yeah, I should be with you final, final, final in a minute. Yeah, I should be with you final, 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 final in a minute. Okay, anybody that wants to play some stupid card with us, let them play the card. If they want to play stupid card, leave them. Yes, even the Obas. If they want to play stupid card, don't worry about them. Let them play their card. We will wait for them. And what is coming is even bigger than what anybody can envisage. I want to thank you all for sparing my time, for giving me this time tonight. I will be bringing Baba Ajala on shortly so that he can continue the program. But I would like to stop it and restart a fresh one for him so that if people want to watch it later on, it will be easy to watch. And it will be very easy for them to organize it. Guys, anybody that wants to mess Yoruba people up, let them go ahead. Let them try it. Let them keep doing it. Let them keep focusing on what they're doing. That would be a good idea for them. Just 1 minute, guys. Let them keep doing it. Tonight, there's so many things I have been digging myself inside, digging my hand inside. And it's, I don't know. It's becoming harder and harder every day. So, tonight I have flags to sell. Big Oduduwa flag, Yoruba Nation flag, 5 feet by 3 feet. It's about this tall and about this wide. That's how wide it is, right? And the stick that comes with it.
One second, guys. So that is the stick that come with it. He'll be shocked and said, why this tiny stick when the flag is that long? This is the stick. This is the stick that come with the flag. It's probably as tall as me, the stick. So that's how big the flag is. 5 feet is the width. 3 feet is the, from there to there is 3 feet. And from there to there is 5 feet. So it's quite massive flag. And it's £35, including postage to the UK. Am I right? Just one second. You are there. I didn't know you're there. Guys, I'm going to go and finalize the other program quickly, and I'll be right back. I promise you, this is the last time I'm going to stand up. I'll be right back, guys. Thank you.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46.
Okay. Like I said, I promise you. Okay, I've just found out the price, yeah? It's £35, but that excluding postage. 5 feet by, yeah, 5 feet by 3. Ah, Jimoma, that's Jinoma. Oh. You're 5 feet. Okay. Yes, it's actually 5 feet. Yes, 5 feet width. The height is 3 feet. This one, I don't know how. The reason we make this one is so that when we go into rally, people can bring their own giant flag and it will be more beautiful that way.
Okay. This one is a little bit over 5 feet. So by the time you put the 3 feet, it's going to be from there. Yeah, it's going to be from there to there. The flag is going to be from there to there. And then you have this handle. The handle side is this. So even if you stretch it up, it's actually touching my ceiling. So it's a very big giant flag. Okay. So that is that. And it comes with accessories. It comes with that, so that you can attach that to that and put your hand inside. Oh, this one looks small for my hand, but it's just for you to hate so that if it's windy, the wind will not take it away from you. Because if it's windy, the wind might want to take it away from you. That is why the red thing is there to hold it with. Yeah. And it's cushioned, so it's very easy to grab. One of the reasons we decided to go for this big flag is because we're not being noticed well enough. When we're somewhere, we're not being noticed well enough. And this might be something, okay, sorry, I'm packing it wrongly. This might be something that will make people to notice us properly more. So, and that's it. So, if you want to order this, if you're in the UK, US, Canada, Europe, we're still working out the modalities of getting all these things to where they're supposed to be because of the changing rules. We don't use Royal Mail. To America, the people that will deliver your item, I believe, is DHL. And to most part of Europe as well. To England, it will be DPD. So they will let you know when they bring in it. So it's not a matter of, especially in England, when you are in, you are in. Okay, guys, I want to thank you all. I want to appreciate you all. I want to say a very good evening for you. But gbogbo àwọn oníṣẹ̀ṣe wa, ẹ jọ̀ọ́, pàtàkì ọ̀rọ̀ alẹ́ yìí ni pé ẹ má máa gbé ìṣẹ̀ṣe wa wá sórí afẹ́fẹ́ mọ́. Ẹ má gbé ìṣẹ̀ṣe wa wá sórí afẹ́fẹ́ mọ́. Ẹ má gbé ògùn mọ́ wá sórí afẹ́fẹ́ mọ́. Ẹ má wá demonstrate power yín lórí afẹ́fẹ́ mọ́. We don't mind you saying things, but don't come and publicize what you're doing on the air. We don't want that. We don't need that. That's not going to do us any favor. So why do we need to do that? Why are we doing that? What is the purpose of doing that? What are we gaining by doing that? What are we gaining by bringing the sacred things in our life into the open air? What is the point? What is the point? There's no point. Everybody hide their things. So why do some people want to? Thank you very much. I won't say things out of annoyance anymore. I won't say, I know that myself, but I won't say things, engineer, I won't say things out of annoyance anymore. I will make sure I keep my mouth sealed, even in times of when I'm angry. I will make sure I keep my mouth shut. Guys, unfortunately, I have to stand up again because the person that's supposed to change that system is not changing it. So I might have to go and change it myself. You know, as they say, if you want anything done, you have to do it yourself. So, guys, it is very important. We need Yoruba Nation sticker for our cars. Okay, what I would do, I have stickers already. I have stickers already and pens already as well. I have stickers, I have button badge, and I have stickers, I have button badge, and I have pens. So from Friday, every order that we're going to push out from Friday, we have car stickers, we have car stickers, we have pen, and we have the button badge as well. The badge, the little round badge like you put there on your chest. So, yeah. And that's what we're going to do. All these things is going to come out. It's going to come out. One second, guys.
Okay, guys, I'm back with you. I'm back with you. All these things that we have is our ancestral metaphysical power. We don't need to show it online. There's no point. And I will avoid talking about it as much as possible. I won't talk about it that much online because there's no point. You've sent your message. Okay, I've seen your message. You want one, you want one. I don't think we can supply you 10 for now. Uncle, why do you need 10 flag for? I don't know why you need 10 flag for. But that should not be a problem. Okay, guys, all these things we're doing, when you buy the flag, don't go and keep it underneath your bed though. If you're going to keep it under your bed, don't buy it. If you're at the rally, bring it to the rally. If you're not at the rally, if you live where people can see it outside, please put it where people can see it. We have the car one as well, and we have the small one as well. After consultation with the people at the rally today, we agree that the small flag will go to £6. The reason being that we want to flood the market with it. We want to flood the market with it. And that is what we want to do, because the more people that knows about all these things, the better it is for us. This is our own billboard, regardless of what anybody says. This is our own billboard, and we're going to use it to our advantage, because everybody is using things to their own advantage. We want to make sure that more people knows about us. If you're going for a stroll, if you are going to your downtown area, take the flag with you. Just fly it. Be proud of your flag. And the good thing about this flag is that it can double up. It can double up as something you can wrap around yourself, even if you're not using the stick with it. You can use it to wrap yourself. So that's it. You can put it on your bedspread. You can use it as a bedspread to cover your bedspread. You can pin it on your, if you have a false wall, you can actually put the flag on the wall in your house, right? Maybe what we do, we include everybody, everyone we post out, we include the thumb pin, the thumbnail pin with it. We include 4 thumbnail pin with it, so that you can put it on the wall in your house. In your living room, let it be behind the sofa on the other side of the telly. So that's like a TV screen on the other side of the living room. So people that comes to your house knows this is what you are up to. This is you. You're doing Yoruba Nation, taking it the next step, taking it to the next stage. And if you've been saying you love Igboho, you love Igboho, you love Igboho, Igboho Osha, Igboho Osha, and you've been hailing him all this time, yeah, the telescopic pole is not very slim. It's actually made for that flag. The reason that we chose that one is because it will be easier to put in a bag. You can put in a flag. If you go and buy a big pole for the flag, will you use it as a walking stick or use it as Moses rod? That's why we decided to pick up the collapsible one. It's actually made for that flag. It's made for the flag. But like I said, if you don't want that, you can buy your own stick. If you don't want the stick with it, it's £25. If you want with the stick, it's £35. So you can choose what you want to do. You can either buy with the stick or you can buy without the stick. The flag is £35 with the pole. I've put the pole back in. I put the stick back in there, unfortunately. Okay, it's that one there. The pole is that one. But unfortunately, I've put it back. I've sealed it back because there's nothing I want to do with the pole or flag pole. If I keep opening it, then I will have so many flag pole. Yes, massive pole. Yeah, because they don't want to buy the 10-pound pole, the collapsible pole. We don't sell the fat pole. We don't sell that one. I don't know whether you're talking about the length or the stem, the diameter of the pole.
We sell the collapsible pole with it. So this is why we give the people the chance to say, you can either buy the flag alone, £25, or you can buy it with the pole, £35. And in the case of any eventualities and you decide to lose your stick, like some people will lose their selfie stick, they will have the head and lose the stick, right? And the selfie pole is completely useless. But this one, if you lose the stick, you can still come back and buy the stick alone. Or you can find another stick. Go to B&Q. Go to Walmart and buy another pole for it. If you have not laid your hand on the I Support Igboho t-shirt, if you have not laid your hand in on any of the I Support Igboho t-shirt, that is Igboho t-shirt. If you have not laid your hand on it, you need to do that. That's for a young little boy. That's for a young little boy. This is I Stand with Igboho. It normally comes with a flag of Oduduwa in most cases, but sometimes we do miss the flag out from time to time, depending on the amount of work we have to do in the studio. So we sometimes decide to leave it out. And then you have I Stand with Igboho as well. It's actually available in so many colors. It's not only these colors. Try and avoid complicated colors. Don't bring complicated colors. Don't come and say, I want fuchsia blue. Because when you start saying, I want fuchsia blue, it makes it difficult to fulfill the order quickly. And if you are new to the channel, I want to welcome you. I want to thank you for coming here for the first time. Please try and subscribe or like the page or subscribe to the page. And then it will be very easy for you to get notification anytime we are online. You started with Igboho. I stand with Igboho. I stand with Igboho. I stand with him. Okay. Okay, that is called diameter. Thank you very much, Odu has arrived. Thank you very much. Okay. So, if you are new to the channel, to the platform, please type 40 for me. Let me know. Let me welcome you as part of the family. This is a family channel where we embrace each other, we love each other, and we acknowledge each other. Ado, Mommy, I've sent you the new line. Mommy Grace, Prophetess Grace, I've sent you the new line, even though you haven't responded about it. Today, I feel like 40. Remy Driving School, Remy Driving School, thank you very much. Welcome to the platform. This is a family platform. We rebuke people here when you are wrong. When you're wrong, we rebuke you. If you're right, we commend you and we rebuke you with love. We tend not to ignore bad things. When it's bad, we tend to talk about it and put it to bed once and for all. Like I said to you guys, if I'm wrong, please don't forget to mention it. Don't forget to mention that, Baba, you are wrong. Oh. Abromi, you are wrong. Oh. Oremi, you are wrong. Oh. That way, we not carry nonsense to where we're going. I will take corrections. Tonight, I have so many corrections from my mommies and daddies and uncles. Adewale Shekiri, thank you very much. Seriki, Adewale Seriki, sorry. Baba Ajala is due to come on anytime from now, even though I've actually been keeping him waiting for too long. Baba Ajala is due to be here anytime from now. I want to do some few crazy things. While we're waiting for Baba Ajala to come, while I'm doing that crazy thing, I'm going to quickly send the information to Baba so that Baba can come in soon. And then maybe I might have to introduce him. I don't know. I don't know how we're going to work this one out, but I just want Baba to continue this program. I will stop it and then I will restart it. The reason for that is that it will be very easy for you to just say, I don't want to watch Mr. Thomas, Mr. Thomas Para too much. Esther, thank you very much for coming. Thank you. Thank you. We really appreciate you. Thank you for coming. Okay. What is it I want to say? So I'm going to be looking right and left, center and forward every time while I'm trying to set my daddy up. And then we will just take it from there. Baba will be coming in anytime from now because Baba, we due for Baba from a couple of days ago, but unfortunately, because of the amount of work I have at hand, I've not been able to bring him in. As soon as Baba comes in, we will try and do that. So, tonight I want to try, the long sleeve is £20 and the short sleeve is £25. The long sleeve is £20 and the short sleeve is £15 rather. The short sleeve are £15, 1 5. 1 5 for short sleeve, and the long sleeve is £20. And the flag is £35 with the pole and £25 without the pole. Postage is always extra. The rally we're having on the 21st, next week Wednesday, right, is a big one. Please come and stand with Igboho that day. If you're in America, you still have some few days left before your I Stand With Igboho can get to you. And you can get I Stand With Igboho and most of our t-shirts. You can actually get it in America now, Massachusetts. That is where yellow and white. Okay, I'll send it out. I'll send you the bill today, and then I'll send it out on Monday for you, Mr. Alamu. Just send it to me by WhatsApp message. Send it to me by WhatsApp message. I will put the number for the t-shirt on the screen in a minute. I'll put the number for the t-shirt on the screen in a minute while we're waiting for Baba Ajala to come. As soon as Baba Ajala comes, I will be going away. I will be leaving so that Baba Ajala can continue. But definitely, definitely, I will stop the chat so that it's not continuous, so that it will be very easy for people. Alaja, thank you very much. Mommy wa Akinpelu, God bless you, ma. So the number to call for t-shirt, to send message to for t-shirt tonight is this one, this number here. The number that is being shown. Emancipation as well, Yoruba emancipation. It says, I stand with Igboho underneath. Yoruba emancipation. Yeah. It says, I stand with Igboho underneath as well. If you want a t-shirt, just send me a message. T-shirt. If you want the flag, just send me the Okay, mommy, send it to the old number. As I prophet, send it to the old number. That's no problem. You know we're family now, so I can't stop you from sending messages to me on the old number. That is going to be too bad of me if I do that. So many people might not see it, so I'm going to make it a little bit bigger. Oh my God, that was quick, guys. That was quick. Uh-huh. So you really love Igboho this much. But don't buy the t-shirt and keep it at home more. There's no point in buying it and keeping it at home. So if you want to buy the t-shirt, please buy the t-shirt and make sure you wear it. The good thing about it is that it's fashionable. The t-shirt are fashionable. It's not a boring t-shirt. It's not a t-shirt that you can't wear. It's a t-shirt you can wear anywhere you want to go to. You can wear it to the market. You can wear it to the church. You can wear it to the mosque. You can wear it to anywhere. And that's the beauty of it. So I want to try and make this one number a little bit bigger. The number is, please, WhatsApp only. Don't send me text messages. I don't get to see it. Stickers. Stickers will be free. Every order will now come with stickers. If you order 10 clothes, we send you 10 stickers and 10 pens. If you order one t-shirt, we send you 10 stickers. And if you order one t-shirt, we send you the stickers are going to be free. The stickers are going to be free. So if you order one t-shirt, we send you one sticker, one pen, one button badge. If you order two t-shirts, we send you two stickers, two pens, and two button badge. That means some orders will be delayed till Friday before we ship them out, because I think all those materials I'm talking about will be ready by Friday. So, Mommy, I hope you can see the number very well now. I've actually made the number big. And please, it is WhatsApp only. It is WhatsApp only. This number is WhatsApp only. Please. Yeah, thank you very much. T-shirt, thank you. Thank you. Alamo, I've seen you. Baba Ajala, Daddy, I've sent you the code. I'm expecting you in, sir. Baba? Baba Ajala, I've sent you the link.
How are you?
I've sent you the link already. Baba?
Mo rò bá ti cancel ẹ̀ ni.
No, no, no. I think I'm in retí yín o.
Mo ti ṣẹ̀ṣẹ̀.
Yes, àwọn ọmọ yín retí yín. Ẹ ṣé sir. Thank you. Bye bye.
Ẹ ti wà, mo ti jókòó ti pẹ́ tí màá lọ ti pẹ́.
Okay, I've sent it to you, sir. Okay. Sticker is free. Okay, some breaking news are coming through. I don't know whether it's true or false. The assistant to MC Oluomo, they said something happened to him, but I haven't been able to verify that. I might have to mute my microphone because I want to make some few inquiries about it. MC Oluomo assistant has been catapulted. That is what I'm hearing on the wire. I don't know whether it's true or whether it's false. I don't know yet, so I'm not going to say it's true. I'm not going to say it's false. But we need to more time to actually find out. Well, I don't know. I don't know. You know me, I won't say what I know. I will say what I know and will not say what I don't know. So I've just seen that on the wire now. I don't know whether it is false or true, right? So we're waiting for Baba Ajala to come in. Then I can stop this broadcast and I will restart it immediately. I will restart it immediately so that we can watch Baba Ajala giving us another set of lectures. Mr. Lamu, thank you very much. Mommy Grace, thank you. Mr. Ayola, thank you very much. I've seen the other. James, you can't have 10 flag. You can't have 10 flags. We don't have a lot. We only have about 200 flags, and we don't want to give you 10 because I don't know what you want to do with 10 flags. I will do 5, maximum of 5 per customers, especially when it's just for you. When it's just for you. If you're buying it for a group, fine. What else do I want to say? Auntie Alaja, thank you very much for that. I've seen yours as well. Alaja, you're wearing Canada t-shirt. Please, as soon as possible, when you get your t-shirt, please change it to Yoruba Nation t-shirt or I Stand with Igbo. I want to thank you all for your support tonight. If you want a t-shirt, that's the number to call. That's the number to text, to WhatsApp me on. Baba is here. So guys, stay tuned. Don't go away. I'm going to stop this one and restart it again so that, like I said, it will be very easy to find. I don't know what I said, the information I gave earlier on, I don't know whether it's false or true. I don't know whether it's true or false. I don't know yet, but this is what I have had. And what I had might sometimes be the truth. It might sometimes be a false. So I don't want to publicize what I don't know. Guys, until later on that I come your way again, I remain loyal to you. Like I said, I'm going to stop this one. Don't go away. If you want to hear tonight's lecture from Baba, don't go away. That's too loud. If you want, don't go away. Don't go away. Please, that's too loud. Please don't go away. Don't go away. Don't go away. Don't go away. I will be right back. Thank you very much. God bless you. Love you all. See you soon. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.